Adéjàyàn bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè o. Adéọlá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè. Alájọkẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè o. Ayajímọ̀ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè. Ọlájùmọ̀kẹ́ mo dé, n ó fọhùn ẹnu mi, àtótó ni mí, mo fẹ́ tara wájú. Ẹ̀jú ni mí, n ó jọ mẹ́lòmíì lọ. Bẹ́rẹ̀ là ń bá parò ṣe nínú igbó, kí ni wọ́n ń wí, èwo ni wọ́n ń sọ? Àgbẹ̀ tó lóun ò gbóhùn mi ròkun má gbé ròkun, mo ní mo fẹ́ fi ṣe alùkò. Tó lóun ò gbóhùn mi rọ̀ṣà, ó sì dákun kó mọ́ gbé rọ̀ṣà, mo lẹ́ni mo fẹ́ ẹ kí. Torí ìta ni mo ṣe ń sagbájá báyìí náà mọ́ dáṣọ fún jó. Torí adé ọmọ adé, torí Alájọkẹ́ ni mo fi ń kí ní gbèjègbèjọ. Aya Jímọ̀ ní ní sọjọ́ bí ẹ̀yìn gangan. Àṣẹ ìsàmọ́dún o, ọdún ayọ̀, ọdún dùnnú, ọdún relẹ́mọ̀ ṣe ikú èsèlè ṣẹ́wò. Ikú ọ̀gẹ̀dẹ̀ yìí lẹ́sẹ̀ odò láíláí. Wọ́n ní bọ́dún bá dé pèrègó àmáwọ̀ tutù wálé ayé, bọ́dún bá dé ọlọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún. Aya Jímọ̀ ní sọjọ́ bí lò ní mo bọ́ lọ́dún sọdún, ọdún ayọ̀ lọ́mọ sí ọ ní sọdún ìbànújẹ́ lásán Olódùmarè. Ò ní ṣe é tí ò ní ṣe é tẹ́, ò ní tọ́wọ́ àbámọ̀ bẹnu, ò ní ìrẹ̀lẹ̀ yóò sì máa ga lásán Olódùmarè. Ìyá ẹni ọlá o, ìyá Ṣọlá, ìyá Honey o, mo ní ò bá wọn gbó bí olúgbógbó tí í gbó o, ó bá wọn gbó bí olúgbòògbò tí í gbó, ó wá gbó bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n fọ́ mọ́ wú sóńdè ọ̀run lọ́jọ́sí. Mo bí ń lo wúwáyọ́ títí owú wà dọ̀kìnrin, kò sí bó o ṣe lè pẹ́ láyé tó, orí òní jó mọ sàárè ọmọ, ò ní tánáwó sàárè ọmọ, ò ní fojú sunkún àwọn ọmọ rẹ, ń tí ń dùn ọ́ nínú Ọlọ́run ọba ò ní jó pa ọ́ lẹ́kún, ilé òní ilé ọ̀ o, ọ̀nà òní nà, àrídùnnú rẹ kò wá ní dìbànújẹ́ mọ́ lọ́mọ, ò wá ní róhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ọmọ lára ló ní wá bó mú ọ̀rẹ́ lu àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Adéọlá o, Alájọkẹ́ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó o mọ̀ gbọ́ bí mo ṣe fẹ́ kí lu àwọn bàbá rẹ̀. Òǹdó ní ọmọ akọ́là méjì sójú sẹ̀yẹ. Mo ní Òǹdó ní ọmọ ajífàgogo dẹmu mi. Ṣèbí wọ́n lọ́mọ Òǹdó ẹ̀gìn ni ọmọ worin ìtúríran. Èjì ní gbẹ̀rìn ọ̀ wàrà yìí lágbẹ̀dẹ ọmọ rẹ́yìn jàjà ògùn jàjàjàjà. Òǹdó bẹ́pẹ̀ yìí ò ní jàjà mọ́. Ọ̀jàjà lè ní ò mọ̀ pé yín bodọ̀la. Òǹdó kan ò gbọ́dọ̀ jẹ́wé ran, wọn sì gbọ́dọ̀ wá gbòǹgbò bẹ̀. Alágbẹ̀dẹ kan kì í tẹ́wọ́ gbowó wọn pé ń dálẹ̀ kí n máa lọ. Ìrèmọ̀gún ló ti ń bọ̀ wá ò bá mi múṣu wá. Bẹ́ẹ̀ náà bá lọ ságbẹ̀dẹ wọn ò ní bọ́ ọmọ kọ́bọ̀ o. Èjì ní gbèrìn ọ́ o, èjì ní gbèrìn ọ́ o Adéọlá, èjì ní gbèrìn ọ́ o àràyè lágbẹ̀dẹ. Ọjọ́ alágbẹ̀dẹ ò bá rówó mọ́, tọlọ́kọ́ta ládàá ni ó mọ̀ ro lọ́nà oko. Èjì ní gbèrìn ọ́ o Alájọkẹ́, èjì ní gbèrìn ọ́ o àràyè lágbẹ̀dẹ. Mo ní o tẹ́wọ́ àdúrà kò máa sàmí. Ọlọ́run ọba ò ní mú ọ, Olódùmarè ò ní tẹ́ ọ, kò ní gbé ọ kúrò nípò ọlá rẹ. Ẹni bá ní òkú, onítọ̀hún ni ó fi ọ́ sílẹ̀ sáyé lọ. Ẹni bá ní òjìyà, ìyà tí ń jẹ táyà ọkọ̀ ní kó jolúwa rẹ̀. Mo ní tán bá wá níta ní tí ń kọrin ewì látẹ̀kan, máa pàjọ kí akéwì. Adéjàyàn bẹ̀rẹ̀ mọ́lẹ̀.